Kábíyèsí ọba tí ìfọba jẹ, ọba tí gbé ní dépò, òun ló gbé màámù dépò. Bá ara alẹ́ ayé lára fẹ́ bí wọ́n kọ̀, ẹni Ọlọ́run ó yàn fún wọn ló ti yàn fún wọn. Kí wọ́n sọ̀pọ̀tì ẹ̀, torí pé gbogbo ẹni ọba bá sọ̀tà ọmọ rẹ̀ ò ní níláárí.
Nínú
Gbogbo ẹni ọba gbógun tì í, àdánwò bẹnu. Gbogbo ẹni Ọlọ́run bá ti gbé dépò, má gbógun tì í o, bíkọ́ tó ọba gbógun tì í, nǹkan rẹ̀ ò ní jáde lára rẹ̀. Bá a bá ti kọ́ tẹ́lẹ̀ déédéé, ẹlẹ́dẹ̀ẹ́ tó gbógun tí ò ní jẹ́ gbogbo wọn dá mọ́.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, àì gbógun tẹni Ọlọ́run bá ti pè ní nǹkan. Àá gbogbo ẹ̀yin àfàlẹ̀ Yorùbá tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ fọ́ lẹ́rán, tí wọ́n bá yín mélèé jẹ́ lÓgbómọ̀ṣọ́, ẹ mọ̀ pé tí ń bá yín. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé ìmáàmù jẹ̀bi.
Ìmáàmù jẹ̀bi.
Ṣé bí mo sọ pé lẹ́ẹ̀kan pé kúlù láàkà walau kana murra.
Ká sọ òdodo.
My own opinion, ìmáàmù jẹ̀bi.
Ẹ jẹ́ àlà ọ̀nà wo?
Lọ́nà tí ìmáàmù gbé jẹ̀bi ni pé bàbá ìmáàmù lókè ni wọ́n fa ni wọ́n tọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì ti fi gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣàlàyé ẹ̀ fún wọn. Why tí wọ́n fi ń react. Fọwọ́ lẹ́rán.
Ọlẹ́rán.
Gbogbo ń tà ń sọ yẹn ṣe pé inú bí agbélé ṣe pé adájọ́ bá sọ, adájọ́ ayé nu, adájọ́ Ọlọ́run kọ́. Ẹni Ọlọ́run ó dúró de kí lọ́lọ́run ó dá lára ni. Dèdè pé bàbá ìmọ̀mù tí wọ́n ń reply, wọ́n ń sọ̀rọ̀, wọ́n jẹ̀bi. Ẹni Ọlọ́run yìí sọ̀rọ̀, wọ́n mọ̀ wòran ni. Torí pé àdéhùn Ọlọ́run ni pé inna Allaha ma'a sabirina. Kábíyèsí ò lè yọ ìmáàmù. Alaftu bi rabbil kahaba. Tí ọba tó dá ọba ti yọ. Ìmáàmù náà sì lè dá kábíyèsí lágbónú. Bọ́ba tó dá ọba ti gbradà lágbónú. Ìdí eléyìí pé ẹnìkan wá ń tò, ẹnìkan wí nǹkan kan ń ta ké la fẹ́ tẹ̀lé ń ìmáàmù wọn wàá sọ, Ọlọ́run ni wọ́n wàá sọ.
Otasansan rédíò and TV.
Ọ̀rọ̀ aáwọ̀ tó ń lọ láàrin Chief Imam àti ìlú Ògbómọ̀ṣọ́ náà ni a fẹ́ mẹ́nubà. Aáwọ̀ ti wà ṣáájú kó tó di pé lílọ sí Hajj ọdún 2024 ó bẹ̀rẹ̀ láàrin kábíyèsí àti ìmáàmù l'Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n tá a tún rí òní pé a gbọ́ pé ìmáàmù l'Ògbómọ̀ṣọ́ ó lọ sí ilẹ̀ Saudi láti lọ ṣe Hajj gẹ́gẹ́ bí ó ṣe wà nínú òpó ẹ̀sìn Islam. A tún wá gbọ́ nígbà tí bàbá ìmáàmù ti wà ní ilẹ̀ Saudi, lẹ́tà bá jáde láti ààfin Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ wípé kí ìmáàmù kó wá wí tẹnu rẹ̀ o tó bá ti ti Saudi dé o, torí pé kò gba àṣẹ lọ́wọ́ òun gẹ́gẹ́ bí ọba ìlú Ògbómọ̀ṣọ́ kó tó lọ sí Hajj, tó tún wá yan ẹlòmíín láti máa kírun dé láì gba àṣẹ lọ́wọ́ kábíyèsí. Ẹ jẹ́ á kọ́ bẹ̀rẹ̀ ńbẹ̀ yẹn ká tó wá lọ sí àwọn ọ̀rọ̀ míì tó tún padà jẹyọ. Ẹ̀sìn Islam a ti mọ̀ pé dandan ni téèyàn bá lágbára rẹ̀ kó lọ sí Hajj láti tó wá jẹ́ dandan láti lọ máa gba àṣẹ pé kábíyèsí o, mo fẹ́ lọ ṣiṣẹ́ Hajj o, gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn àti olórí ìlú.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run jẹ́ kí a rí i pẹ́.
Àmín.
Àkọ́kọ́ gbólóhùn tí a fi wọlé ní akíra wa ní kíkí tọ́lá àti ti ọlà, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yọ̀ǹda fún gbogbo mùsùlùmí àgbáyé. Ọlọ́run àánú rẹ̀ má jẹ́ kó nu ayé wa.
Àmín.
Orúkọ tèmi gẹ́gẹ́ bí ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Abdulrafi Abiola ọmọ àdùnnú, tí mo jẹ́ ajánásí ọba àgbà ní gbogbo ìlú Ìkòyí tílé toko àti agbègbè rẹ̀. Àfààní ọlọ́m̀bẹ gbogbo àwọn aṣáájú wa nínú ẹ̀sìn, gbogbo àwọn adarí wa nínú ayé, Ọlọ́run má jẹ́ wọn ó ṣìṣe.
Àmín.
Gbogbo ohun tí dé báyà níran àpadà sí ibú, Ọlọ́run má jẹ́ ó wọlé tọ̀ wọ́n.
Àmín.
Lórí àyín atọ́kùn ètò yìí náà, Ọlọ́run má jẹ́ yín ní òsì wí.
Àmín.
Èyí tẹ́ sọ tí ó dọ̀ràn, Ọlọ́run má jẹ́ bá wọn sọ.
Àmín.
Wala masha Allahu la quwwata illa billahi aliyyil azim. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ìbéèrè tí ẹ béèrè yìí, ọ̀rọ̀ kan tó ní àlàyé nínú ni, tó sì gba ọgbọ́n tí yóò dẹ̀ wù mí. Àkọ́kọ́ ni pé gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa, ẹ má gé ọ̀rọ̀ lọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá ṣe gbé kalẹ̀ ní ká ṣe gbé kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwa òbílẹ̀jẹ́ tó ṣe pé bí nǹkan bá ti ń dàrú Àwa tí máa gbókọ kálukú ó sinmi agbájá.
Mo fẹ́ trend.
Mo fẹ́ trend because àwọn ìjà kan ń bẹ tó ṣe pé either we like or not, ó gbọ́dọ̀ parí. Tí ó bá ti parí, kò ní sálàáfíà nù ìlú náà.
Ó gbọ́dọ̀ parí.
Ó gbọ́dọ̀ parí. Nbí kókó nbí erin méjì bá ti jà, Yorùbá ní koríko abẹ́ rẹ̀ ni ó fara gbá. Erin méjì ní sáwọ̀ lọ́wọ́, ìjà kọ́ sáwọ̀.
Méjì bá ti wà.
Àìgbọ́ra ẹni yé bá ti wáyé láàrin adarí méjì, àfi kí gbogbo wa tọ̀tún tòsì ká ṣe pẹ̀lẹ́ kí nǹkan ọmọ bá a bàjẹ́ ju bá a ti rò lọ. Sẹ́rẹ̀ tó bá ń wo ọ̀rọ̀ àwọ̀ òní kọ́ ni akáwo, òní kọ́ ni ẹ má jẹ́ àwọ̀ òní o, káwo kí ni generation àwọn ìrandíran wa sáà ní fowókọ wa bá ó kọ ọ̀la jẹ́, sáà ní fi òní ba ọ̀la jẹ́, torí ìbẹ̀rẹ̀ ogun lèèyàn rí ẹnìkan mọ̀ pín yẹn. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọba, torí méjì lẹ sọ o, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti àṣà nílẹ̀ Yorùbá wa yìí tí wọ́n bí wa sí. Àkọ́kọ́, kí bàbá wa kábíyèsí ọba Ghandi Láòyè pé kádé ọpẹ́ lórí, kírùkẹ̀rẹ̀ ọ̀pọ̀ sí láàfin bàbá.
Àṣẹ.
Àkí wọn, àfi tí wọ́n kí gbogbo ohun tí ń jẹ́ orí adé nílẹ̀ Yorùbá, àti tọrọ ìtọ́sọ́nà Ọlọ́run tí a mọ̀ sí ìdìnnà siratal mustaqim. Torí pé gbogbo ẹni ó bá ti wà nípò, àwa tá a súnmọ́ àwa ni ká ṣọ́ra bò láti ní mislead wọn.
Ká ṣọ́ra.
Ká ṣọ́ra. Ayé ilé ò ṣeé darí. Ẹbí mọ́gàjí lé baálé ilé tó níyàwó méjì, ó ń ní problem. Ẹgbẹ́ta ní tó bá ti mọ̀ pé ò lè rojọ́ tó lórúkọ ẹjọ́ wọn fẹ́ yàwó méjì, ó ní ṣòro lórí pọ́ fẹ́ yàwó méjì, ó bímọ mẹ́ta ń bì kan, mẹ́rin ń bì kan, ó ń wàhálà ń ṣẹlẹ̀, kò rí yanjú.
Inú ilé kan ni o.
Kámọ́tì ìwà aṣọ bá mọ́gàjí àdúgbò, kámọ́tì ìwà aṣọ olórí ìlú ìsúná èsì kákí wọn.
Ìlú. Kábíyèsí o.
Ẹ ká àgbé bàbá wa kábíyèsí, akí wọn sáàyè wọn. Ẹlẹ́ẹ̀kejì, bàbá wa ìmáàmù àgbà àṣẹ Tọ́lá Yunus Ayílára, akí wọn. Ọkùnrin ni wọn, akin ni wọn. Ọlọ́ni balik yẹ ayu ar-rasul balik ma unsila ilayka. Wọ́n ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run tí í ṣe ànábì, balik, mú dé tí gbọ́ wọn, jẹ́ kí ayé ọmọ òótọ́ ọ̀rọ̀. Ìran olóòótọ́ ọ̀rọ̀ kan yìí wá lọ́rẹ̀ẹ́.
Olóòótọ́ ọ̀rọ̀ kì í
Ọ̀kan láàfọ̀ ọmú gbogbo ẹni ó bá ti gbà pé òun fẹ́ sòótọ́ ọ̀rọ̀, ó sì fẹ́ jí sí Ọlọ́run, ayé ò ní fẹ́ràn ẹ̀. Gbogbo ẹni tí ó sòótọ́ kọ́mọ̀rúnú páyọ́ fẹ́ràn àwọn.
Wọ́n kí wọn.
Òótọ́ tí bàbá yìí gbé dání pẹ̀lú àkíkà ẹ̀sìn ló lórí ìṣòro tó ní. Gbogbo ẹni tí ó bá sì jí sí Ọlọ́run tí bọ́lọ́run ti gbé kalẹ̀, bá nábì ti gbé kalẹ̀, dandan ni kó fẹ́ challenge yẹn, yóò sì borí.
Bàbá, ibi tẹ́ ẹ dé o.
Yóò borí.
Ẹ ní òtítọ́ ọ̀rọ̀ àti sí Ọlọ́run tí wọ́n gbé
Tí wọ́n gbé dání òun ló lórí ìṣòro tẹ́ ní.
Ṣùgbọ́n n tá a gbọ́ nínú ìwádìí táwa gẹ́gẹ́ bí oníròyìn ni pé láti ìgbà tí wọ́n ti mú wọn pé ẹni tí ó jẹ́ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ rèé o, wọn ò tí ì mọ wà lórí, wọn ò tí ì dórí pẹpẹ, wọn ò tí ì dórí mímbàrí láti mọ̀ pé ìmáàmù wa rèé o. Wọ́n kàn fi ọmọ yè hàn ní wàhálà yìí ti bẹ̀rẹ̀.
Sẹ́ẹ̀rí bàbá, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Sẹ́ẹ̀rí lórí ìbéèrè tẹ́ béèrè níbi question tá ń lọ́gọ́ àti débẹ̀ o.
Àti débẹ̀ fara.
Sẹ́ẹ̀rí, kò sẹ́ni tí oríire òwù, kò sẹ́ni dànsákì òwù. Ọ̀nà ni alẹ́ ó dé bá kálukú. Gbogbo tí jẹ́ oríire kálukú dùn, gbogbo tí jẹ́ oríire kálukú dùn ní. Gbogbo ẹni tó bá ti wá ronú pé òun ọ̀gá, dandan ni kó rogun, torí pé gbogbo tí jáfara gíga láyé, orí àdánwò ni wọ́n gbélé. Pé nìkan pé wọn ò tí ì dórí oyè tí challenge fi ń wá ń ẹ̀jẹ̀ àgbà pé gbogbo ń tọrọ mọ́ gíga nù.
Ògo ni mógun wá.
Ṣé rí ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé tí mo fi sọ pé òótọ́ ọ̀rọ̀ máa sọ yẹn dọ̀tá ọ̀rẹ́ yẹn, torí pé ntọ́rọ̀, torí pé gbogbo àwọn tó wà nídìí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun ayọ̀ ni àgbógun tì ní àwọn tó gbé mọ́mù débẹ̀ ni o.
Àwọn tó gbé máa.
Àwọn tó gbé mọ́mù débẹ̀ ni, ṣùgbọ́n gbé débẹ̀ tán, wọ́n rò pé tí ó ṣe control, Tí ó ṣe fọ́lé lórí ọyá wá sílé ni owí tó bá débi ọ̀rọ̀ báyìí ni ó sọ, wọ́n wá rí pé ó débẹ̀ tán.
Níta bá ní ó ṣe.
Ọ̀rọ̀ Ọlọ́run kúlòlà ó dúró lórí ọ̀rọ̀ àdìsí ànábì kan, ànábì ní kúlòlà àkà walau kana murra aw walau kana ala nafsik.
Lélẹ̀ máa ń sọ.
Ànábì ní ẹ sòótọ́, kódà kó korò ju ìwọ lọ, kódà pé ń tọ́ ń sọ̀hún ìwọ gan-an lọ bá wí sọ.
Ìwọ lọ. Gan ni ń bá wí sọ.
Wọ́n wá rí i pé ẹni yìí àtọ̀tún àtòsì ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run rẹ̀ ń bá. Àwọn ni wọ́n padà sọ di ọ̀rẹ́, padà wá di ọ̀tá. Ẹni tí ó bá sòótọ́ ọ̀rọ̀ dandan ni ká yóò kọ̀yìn sí. Ṣùgbọ́n ẹni Ọlọ́run bá ti fẹ́, Ọlọ́run ní gbogbo ẹni tí máa fẹ́ ń kéde Ànábì Muhammad, Ànábì ní gbogbo ẹni Ọlọ́run bá lòun fẹ́ràn rẹ̀ ń kéde fún gbogbo sánmà méjèèjì pé ẹ máa bá ń fẹ́, ń kéde fún gbogbo ilẹ̀ méjèèjì àti níwọ̀n pé ẹ máa bá ń fẹ́, gbogbo ayé ó máa fẹ́ràn rẹ̀.
Mo bá ń fẹ́.
Ìdí eléyìí èyí ń lọ fà á tó fi jẹ́ pé ó ń strange lójú àwọn kan pé bá a ti ń mú ọmọ yìí lọ́tún ní ń bọ́, bá a ti ń fà lọ́sì ní ń bọ́, bá a ṣe rò pa á dì í ó ṣe kí ni o, òun tukùn Ọlọ́run ló déhùn.
Ó tú. Ọlọ́run ló dé.
Ẹ gbọ́, ẹni Ọlọ́run bá ti fẹ́ àfi kẹ́ ẹ fẹ́ o, bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ fẹ́ Ọlọ́run ló sì máa dọ̀tá Ọlọ́run. Èyí ń jẹ́ gẹ́gẹ́ bíi ti bàbá ìmọ̀. Ṣé lórí ọ̀rọ̀ iṣu ti ń bẹ́ ńlẹ̀? Iṣu ti ń bẹ́ ńlẹ̀. A máa ń pòwe kan pé àìfẹ̀lẹ̀ kíbòsí ọmọdé àwa ni ò jẹ́ àmọ́ jíjó rẹ̀.
Àfẹlẹ̀ kíbò sí
Ọmọdé ọwá ni ò jẹ́ àmọ́ jíjó rẹ̀.
Vanity.
Ìtumọ̀ ẹ̀ ni pé tí èèyàn máa ń pé ọwá o, ọwá wa, ọwá o, ọwá, ọwá o, ọwá, wọ́n sì máa lù sí àwọn èsì máa jó.
Wọ́n máa jó.
Ṣùgbọ́n ẹ̀kan wọn pé ọwá o, yéé, ọwá o, ọwá o, kálukú ọmọ ẹgbẹ́rún wọn máa ṣe kí ni o, wọ́n rò pé ogun dé ni.
Bàbá ti pè é.
Ni pé bá a ti gbé ní dá wà lálẹ́. Àkọ́kọ́ ọbẹ̀ ni pé ìmáàmù jẹ̀bi.
Ìmáàmù jẹ̀bi.
Ṣé bí mo sọ pé lẹ́ẹ̀kan kúkú lulẹ̀ hàkà walau kana murra.
Ká sọ òdodo.
My own opinion, ìmáàmù jẹ̀bi.
Ẹ jẹ́ àlà ọ̀nà wo?
Lọ́nà tí ìmáàmù gbé jẹ̀bi ni pé bàbá ìmáàmù lókè ni wọ́n fa ni wọ́n tọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sì ti fi gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, ó ti ṣàlàyé ẹ̀ fún wọn. Why tí wọ́n fi ń react.
Tí bàbá máa fi ń rí
Tí very hard. Àwọn ni wọ́n kà fún wa pé isibiru wàsọ́bìrú wàrọ́bìtù. Tí wàhálà bá dé bí ilé yìí, tọ́tún ń challenge ẹ, tó ti ń challenge ẹ, tọlọkùnrin ń challenge ẹ, tóbìnrin ń challenge ẹ, ìwọ sì má sọ̀rọ̀.
Kọ́ fọwọ́ lẹ́rán.
Fọwọ́ lẹ́rán. Gbogbo ń tà ń sọ yẹn ṣe pé inú bí agbélé ṣe pé adájọ́ bá sọ, adájọ́ ayé nu adájọ́ Ọlọ́run kọ́. Ẹni Ọlọ́run ó dúró de kí lọ́lọ́run ó dá lára ni. Dèdè pé bàbá ìmọ̀mù tí wọ́n ń reply, wọ́n ń sọ̀rọ̀, wọ́n jẹ̀bi. Ẹni Ọlọ́run yìí sọ̀rọ̀, wọ́n mọ̀ wòran ni. Torí pé àdéhùn Ọlọ́run ni pé inna Allaha ma'a sabirina. Kábíyèsí ò lè yọ ìmáàmù. Alaftu bi rabbil kahaba. Tí ọba tó dá ọba ti yọ. Ìmáàmù náà sì lè dá kábíyèsí lágbónú. Bọ́ba tó dá ọba ti dá lágbónú. Ìdí eléyìí pé ẹnìkan wá ń tò, ẹnìkan wí nǹkan kan ń ta ké la fẹ́ tẹ̀lé ń ìmáàmù wọn wàá sọ, Ọlọ́run ni wọ́n wàá sọ mọ́.
Ìwọ lọ́wọ́ mi sẹ́ o.
Wọ́n gbá ànábì létí, wọ́n kógi sójú ọ̀nà ibi tá ànábì ọgbà kọjá lórí pé ó ń jí sí Ọlọ́run.
Torí pé ń jíṣẹ́.
Gbogbo àwọn tó ṣe bẹ́ẹ̀ wọ́n padà darapọ̀ mọ́ ní. Kí lànábì wá lò?
Ẹ já wò.
Sùúrù ló lò.
Sùúrù.
Sùúrù ló lò. Òpònú sùúrù, gbogbo ẹni tí ó jí sí Ọlọ́run, Ọlọ́run kọ fún un ní òpònú sùúrù.
Ṣùgbọ́n inú àwọn ọ̀rọ̀ tá tó.
Ìyẹn ni mo fi sọ pé ìmáàmù jẹ̀bi torí pé ayé mú wọn lóhùn. Ẹ gbọ́, ayé mú wọn lóhùn, wọ́n wá ń kọ́ ti ọ̀rọ̀ wọn léyìí tó ṣe pé kọ̀ wá ó ń bu pẹtrol sí ti ń bẹ́ ńlẹ̀ ni.
Ayé mú wọn lóhùn. Bẹ́lẹ̀.
Ni mo sọ pé ìmáàmù jẹ̀bi, wàláhì tàláhì tàláhì. Ẹ gbọ́, bàbá wa kábíyèsí kan láìpẹ́ ni wọ́n sọ nígbà tí wọ́n ń ṣàdúrà nílùú ní Saudi ní Mẹ́kà lọ́dún yìí, wọ́n wá ní kúlílẹ̀ ọmọ malikal mulk. Wọ́n ń kí Ọlọ́run nínú ayé ara wọn pé kábíyèsí ọba tí ìfọba jẹ, ọba tí gbé ní dépò, òun ló gbé màámù dépò. Bá ara alẹ́ ayé lára fẹ́ bí wọ́n kọ̀, ẹni Ọlọ́run ó yàn fún wọn ló ti yàn fún wọn, kí wọ́n sọ̀pọ̀tì ẹ̀ torí pé gbogbo ẹni ọba bá sọ̀tà ọmọ rẹ̀ ò ní níláárí.
Nínú
Gbogbo ẹni ọba gbógun tì í, àdánwò bẹnu. Gbogbo ẹni Ọlọ́run bá ti gbé dépò, má gbógun tì í o, bíkọ́ tó bá gbógun tì í, nǹkan rẹ̀ ò ní jáde lára rẹ̀. Bá a bá ti kọ́ tẹ́lẹ̀ déédéé, ẹlẹ́dẹ̀ẹ́ tó gbógun tì í ò ní jẹ́ gbogbo wọn dá mọ́.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ Ọlọ́run, àì gbógun tẹni Ọlọ́run bá ti pè ní nǹkan. Ẹ gbọ́ ni Ọlọ́run ní mọ ó ní mọ́ mọ́ agínẹ́ á ní umalu wa mọ̀nkásàbà. Nígbà tí ó bínú sọ́ta Ọlọ́run tó gbógun tànábì, ọ wá ní má agínẹ́ á ní umalu wa mọ̀nkásàbà, gbogbo ohun tó kójọ àti ń tó fọwọ́ ara ẹ̀ kójọ àti ń tó ṣe níṣẹ́, kódà àti obìnrin tó nílé, gbogbo wọn Ọlọ́run ni mo kó parọ́ bá wọn. Èyí gbógun tẹni Ọlọ́run. Bàbá ìmọ̀mú jẹ̀bi, bàbá ìmọ̀mú jẹ̀bi. Ìjẹ̀bi ibẹ̀ ni pé wọ́n mọ̀ react mọ́, ẹnìkan ò lè yọ wọ́n. Kò sínú rule and regulation nínú òfin Ọlọ́run pé ẹni tó fẹ́ lọ sin lọ́hùn kó take permission lọ́wọ́ tani àti tani, níwájú tani.
Kí máa mú lù ú kọ́ mọ́ gbà pé ah, kábíyèsí, mo fẹ́ lọ o.
Níbi tí ó ti wọ́ ni pé ìfẹ́ ni ò sí. Ilé tífẹ́ bá ti wá sọnù, gbogbo nǹkan ni ó nù wọ́n.
Bẹ́ẹ̀.
Nílẹ̀ Yorùbá, nínú àṣà tẹ́ béèrè, nínú àṣà, ọ̀rọ̀ ẹ̀sìn ni pé kò sínú òfin Ọlọ́run pé kí aṣáájú ìlú, imam, kọ́kọ́ kọ́ lọ take permission lá kí pé mo fẹ́ kí n mo wá ní kí n wá bá yín, kí n pé kí n lọ́ọ́ ká ìlà àbí kí n ká làásàrì. It's like bí n tẹ́ ẹ sọ pẹ̀lú àjìnà nìyẹn. A fẹ́ gba Ramadan, ọ̀dà kan sá kí n gbà á. Ẹni tó wá ní ẹni tó lọ Mọ́kà kọ́ wá gbà yọ̀ǹda lọ́wọ́ wípé tó bá fẹ́ ká ìlà, àbẹ́ kábíyèsí ṣe lọ́ọ́ ká ìlà.
Túmọ̀ rẹ̀
Tó bá fẹ́ ká làásàrì, kábíyèsí lọ́ọ́ ká làásàrì. Àá gbogbo ẹ̀yin àfàlẹ̀ Yorùbá tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ fọ́ lẹ́rán, tí wọ́n bá yín mélèé jẹ́ lógo mọ̀ sọ ẹ mọ̀ pé tí ń bá yín.
Ẹ ṣe ibi tẹ́ ẹ dé, bàbá. Ṣùgbọ́n nínú nígbà tọ́rọ̀ yìí le, ìwé kan bá jáde, ìyẹn tá a lè pè ní ìwé àdéhùn tí wọ́n ní bàbá Imam Ògbómọ̀ṣọ́ tó fọwọ́ sí nígbà tí wọ́n fẹ́ wé bàbá ní láwàní. Àmì wá ka ìwé yẹn, mo wá rí lóòótọ́ wípé yóò máa gba àṣẹ lórí tó bá fẹ́ gbé ìgbésẹ̀ lórí ẹ̀sìn tí wọ́n fi jẹ ìmáàmù lé lórí.
Yọ̀ọ̀dà fún
A sì gbọ́ nínú àṣà wípé kábíyèsí ló ní ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́ ní o, àmọ̀lú mi o, mo sọ wípé àṣà ìṣẹ̀ṣe.
Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ ti sọ pé kò sí.
Ṣé mo sọ lọ pé kò bójú mu?
ẹ ti Ẹ kàn ní bẹ́ẹ̀.
àti clear rẹ̀ kò sí nínú ẹ̀sìn. Sẹ́rí òní pé nígbà tá a bá wà nínú pọ́njú, àtẹ̀mí àtẹ̀yìn, eléyìí kọ́ máa jẹ́ ẹ̀kọ́ torí ọjọ́ iwájú. Tá a bá ń wá nǹkan, ká mọ̀ torí wàdùwàdù táwọn wá, ká mọ̀ rọ̀lú bá bu àyà torí táwọn wá nígbà náà, gbogbo wa ni o. Ṣe àǹkó bẹ́ẹ̀ bá fẹ́ tí ẹ̀ bá fẹ́ joyè, tí ẹ̀ bá fẹ́ dupò àbọ̀ fẹ́ dépò sí, ó lè pé wọ́n sókè dilẹ̀. Ẹ̀yọ́ sáré lórílẹ̀‐èdè táwa yìí, wọ́n lè pé ah, iná yín 24 hours power supply, ṣe ohun tí ẹ máa fi campaign fún mi, tó sì mọ̀ pé n tó ń sọ yẹn ò lè ṣeé ṣe. Agreement yẹn is not proper. Ẹni ọ̀nìkún ìmọ̀ọ́mọ́ ń já àlùkà já ṣáájú tọba tó táyé, tọba tó ní ọba ti pè ọ́ láṣáájú, táwọn aráàlú ẹ bá ṣe kí ni o, tí wọ́n bá fọwọ́ sí fún ọ ní Kùránì pé kò pé tó ọba ti fẹ́ dépò lè máa mú ọ gbọ́dọ̀ sáyìn, kò sínú òfin Islam yanyan. Ṣùgbọ́n torí ń táwọn wá àti tí ẹ̀ pé tí ẹ̀ bá wọn kan yóò wá dídìdì rìn ni pé mọ́ ń tọ́ ọba ní gbàlólówó kápọ̀ tálíkà.
Níbi tí
Ṣùgbọ́n òfin yẹn bẹ́ẹ̀ ti kà lèmi náà kà. Sẹ́yìn tó ń bẹ́nu agreement yẹn ni pé tí màmú bá fẹ́ travel láti lọ ṣe wáàsí nílùú kan tí ó sì lè mọ́ fún un láǹfààní àti kí jímọ̀, kó jẹ́ kí ọba ọmọ láti fẹ́ lòmíì ṣe adelé, kì í ṣe pé tí wọ́n bá fẹ́ lọ ṣẹ̀sìn.
Nígbà tí
Ìyàtọ̀ mẹ́rin ni pé bóyá tí mo bá fẹ́ lọ Amẹ́ríkà, mo fẹ́ lọ sí wáàsí lamẹ́ríkà nǹkan, ṣùgbọ́n mo fẹ́ lọ ṣẹ̀sìn, ẹ̀sìn yàtọ̀ sí tí ń jẹ́ pé òfin yẹn ò mú.
Agreement yẹn kò bá bẹ́ẹ̀ yẹn lọ. Agreement bẹ́ẹ̀ ni pé tí mo bá fẹ́ lọ ṣe wáàsí àbẹ́ fẹ́ lọ jíṣẹ́ Ọlọ́run bí kan o, kó gbà yọ̀ǹda. Ṣùgbọ́n kì í ṣe pé tí mo bá fẹ́ lọ ṣe ẹ̀sìn ní hájì, òfin yẹn ò support ibẹ̀ yẹn káwọ́ gbà bẹ́ẹ̀ yẹn lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé gbogbo àwa tá a mọ́ torí ní tá à ń wá, táwa sọ̀rọ̀ àwa dẹrú ẹni tí ò tó wá, á ní gbogbo ẹ̀dá tó bá sọ̀rọ̀ ẹ̀ dẹrú ọba nítorí àtijẹ kò ní níláárí tí èkó láyé.
Tó bá sọ̀rọ̀ ẹ̀
Ọba ń bẹ láàyè tiẹ̀, ipò àfa ń bẹ láàyè tiẹ̀. Nínú àṣà Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá tó jẹ́ lu Yorùbá àbáláyé tí ó jẹ́ Yorùbá, wọ́n gbé ààyè ọba kalẹ̀. Ọba ní gbé ààyè mọ́sálásí kalẹ̀. In the olden day, gbogbo ìlú tí wọ́n bá fẹ́ kójọ tí ọba ti sáàfà ń bẹ̀, wọ́n gbà pé ìlú náà ò tí ì dìlú.
Àwa wọlù kan, àwa ará àfa.
Kò sí. Ẹ lọ wo most of mosque, central mosque, ààfin ní wà, torí pé àlejò ọba ni ìmáàmù máa jẹ́. Wọ́n gbà islam ilẹ̀ ilẹ̀ Muhammad Rasulullah. Gbogbo ẹ̀yin tẹ́ sọ Islam dàkúdà yín nu Ọlọ́run, àáfàá ní bàbá ọba.
Bàbá.
Rísì ni pé Àáfàá ní bàbá ọba, ọba ló nílùú, ṣùgbọ́n ìlú ò ṣe é dágbé bí ọba sẹ́ńtì ọmọ bàbá lọ́hùn.
Àfa ni bàbá.
Wọ́n gbà pé ìlú tí ọba ti sáàfà, àáfàá ẹni Ọlọ́run tí ọmọ tọmọ orúkọ Ọlọ́run tí jẹ́ ìlú ọ̀hún ní tò.